Oh my sister, oh my baby, oh, time to party, oh.
Back it, I like it when you do sharp. Oh. Back it, I like it, now you go sharp. Oh. My yo yo, changu changama, my yo yo, usije kudanganya. The way you whine and roll it, you take my heart, and I can't control it, nataka mwenza. Asade, ade, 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 asanyonga unite, ade, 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 ade,
Oh yeah, mama, oh my sister, oh my baby, oh, time to party, oh. Oh yeah, mama, oh my sister, oh my baby, oh, time to party, oh.
Mastercraft on the beat.
Original Mr. Flavor. Every day na party, every day na jolly, oh. Oh yeah, move your body. No time for story, oh. Where my woman? We supposed to the party, oh. No time to check time. Everybody shake it, shake it. Oh yeah, mama, oh my sister, oh my baby, oh. Time to party, oh. Oh yeah, mama, oh my sister, oh my baby, oh. Time to party, oh.
Hello, everybody. Good evening.
I like it when you do sharp.
Good evening. Please help me to share.
Back it, I like it, now you go sharp.
Help me to share, please.
My yo yo, changu changama, my yo yo.
Help me to share, please. I'll be back in a minute. Help me to share.
Ẹ̀bẹ̀ lẹ́ẹ̀ni gbọ́ ni ẹ̀yin tẹ́ ẹ̀ lọ church yẹn, I have assignments for all of you. Read my lips o, I'm not joking. Immigration òun ló máa gbé yín níbẹ̀ ní kọ̀ọ̀kan.
Help me to share, please.
Too bad, because that church ó máa tì gbẹ̀yìn ni.
Help me to share.
Why? So all of you, if you are going to that church and you don't have paper, mo wọ́n ní yín o, kí ẹyẹ ilé kó gbọ́ fún te kó sọ fún teko, wọ́n máa gbé yín mọ́ ni o, because BBC máa gbọ́ sí ọ̀rọ̀ yìí, Panorama máa gbọ́, IT máa gbé jáde, because this one, in this age, all this thing cannot be, kò lè máa ṣẹlẹ̀ ní United Kingdom. Those of you that say don't call immigration, can you please? These people refuse to go out. These people, they are in bondage. They need liberation. Anyhow I will get that liberation, and we will get it. So those who are going to that church without documentation, wash out. Ẹ bára yín ní Murtala. You think I am joking? Mary, you think I am joking? Ìwọ ń gbàdúrà. I want to give you your passport, the last four digits. I'm not reading a passport. I need to call immigration for all of them that is there because they are under bondage. Ṣé rí ẹ̀bẹ̀ lẹ́ẹ̀ni gbọ́ ni ẹ̀yin tẹ́ ẹ̀ lọ church yẹn, I have assignments for all of you. Read my lips o, I'm not joking. Immigration òun ló máa gbé yín níbẹ̀ ní kọ̀ọ̀kan. Too bad, because that church ó máa tì gbẹ̀yìn ni. Why? So all of you, if you are going to that church and you don't have paper, mo wọ́n ní yín o, kí ẹyẹ ilé kó gbọ́ fún te kó sọ fún teko, wọ́n máa gbé yín mọ́ ni o, because BBC máa gbọ́ sí ọ̀rọ̀ yìí, Panorama máa gbọ́, IT máa gbé jáde, because this one, in this age, all this thing cannot be, kò lè máa ṣẹlẹ̀ ní United Kingdom. Those of you that say don't call immigration, can you please? These people refuse to go out. These people, they are in bondage. They need liberation. Anyhow I will get that liberation, and we will get it. So those who are going to that church without documentation, wash out. Ẹ bára yín ní Murtala. You think I am joking? Mary, you think I am joking? Ìwọ ń gbàdúrà.
I want to give you your passport, the last four digits. I'm not reading a passport. I need to call immigration for all of them that is there because they are under bondage.
Okay, good evening, everybody. I'm sure many people know who I am. Okay, I was in that picture with Prophetess and Pastor Israel Olubori. All right, I am not in any way going to be taking sides. All right, I'm only going to talk about a particular aspect on this matter ongoing. All right, I know Pastor Olubori very well. I know Prophetess Olubori very, very well. And I know every single member of that church. Okay, I have a good relationship with everybody, okay, including Pastor Olubori and then Prophetess Olubori, which is why I am going to be very, very cautious about what I say, okay, or what I do. All right, I'm not here to make enemies. I'm not here to defend anybody. I'm only here to pass across what I know to be true, okay? Before I continue, there's nobody who is a saint, all right? I am not a saint. Prophetess and Pastor Israel Olubori is not a saint. Everybody on this social media is not a saint, okay? Who are we to judge anybody? Judgment is of the Lord. We have no right to judge anybody, okay? Nobody has a right to judge anybody. A man's belief, a man's religious belief, okay? A man's religion is a very, very special thing to that person. You cannot tamper with somebody's religion. You cannot enforce your ideology on somebody's religion, okay? That is why you see some fanatics, they would kill if you try to attack their religion, okay? I'm not a fanatic when it comes to religion, okay? But people should not be attacking people's religion. It is not right. Now, I'm going to be coming back at 6 o'clock, all right? This particular, I'm going to play a video for you right now. I'm going to play a video for you right now. Just hold on. I'm going to play a video for you right now. That video was taken off Facebook yesterday. I think that video came on air on Facebook. I'm not going to be mentioning names. I'm very, very matured. I am not going to be mentioning names. All right. Neither am I fighting anybody. I'm going to play a particular video. You're going to listen to a particular woman who is going to be speaking. I'm going to apologize to that particular woman, okay, because you have not done anything wrong to me. All right. You haven't done anything wrong to me. I got to know you when I started coming to Prophetess Olubori's church. Okay. I'm going to try not to. I'm coming back later on. This is not what I am really for. This is just the prelude. All right. So I got to know this particular lady. All right. And before I play the video, about a year ago, I'm not going to mention names again, as I said, somebody called me. He is into dollars. He exchanges dollars in the UK. He called me about a year ago and he said, Mr. Temidayo, I have a problem I need to discuss with you. I said, what is the problem? He said, he did a business with somebody at Rosac Ministry, that is Prophetess Olubori's church. He said he had a transaction, a business dealing with that particular lady of £100,000. This was about a year ago, of £100,000. And I said, who is this lady? And he gave me that woman's number. She told me who the woman was. He told me who the woman was. I called the lady and I said, this guy has called me. He's a very popular guy that exchanges money in the UK. Okay. And I called the lady and I said, this matter has been brought to my attention, blah, blah, blah. What can we do to settle this? And she explained her own side of the story, which I'm not going to go into, and that she's in the process of resolving the issue. All right. Before I continue, I'm going to play a particular video. That video has been taken off social media. Okay. There is a reason why that video was taken off social media. All right. I'm going to play that video now. Just one second, please.
Let me just get the video set. Okay, I'm going to go for the video. Sorry, what did I do? Okay, all right. I got the video now. I'm going to play the video. All right. I'm just going to quickly turn around for a second and come back to myself. Okay, so I'm going to play a particular video and you're going to listen to somebody who called into this show. This person where she called in, apologies to this particular lady. I am not taking sides in any way or form. Apologies that I'm going to play this video, which happens to be your voice, okay?
I will be going now. After this call, I think I want to go. Hello? Hello?
Hello, Sister Maureen.
Good day. Good afternoon, ma.
Good afternoon, ma. Ẹ káàsán, ma.
Before I continue, she was not aware that she was calling into a live show. She was not aware she was calling into a live show. But luckily, somebody who was watching the live show was recording at the same time with his or her phone. Okay, somebody was recording it. Okay, one second. Eri Ifejiwe said, I'm not siding anyone here. Just a clear question to what you said. I don't know, is that a question for me? Okay, is that a question for me? I'm here to answer any question. Okay, as I said, I am not taking sides. Okay, I am not taking sides. All right. I'm here to answer any questions that has been posed. And let me let everybody understand. So many people have called me and said, Mr. Temidayo, why are you getting yourself involved? Okay. I want everybody to be very, very clear. I am not scared of anybody. I am not scared of anybody. Nobody can destroy me. Nobody can destroy my business. I do not live on photography for people to know. I do not live on photography. All right? I am a very, very wealthy man. I am well made. I am made for life. Nobody can destroy me. Okay? So people saying, don't talk, don't talk, don't talk. It is only a fool that will keep quiet when your name is being mentioned. All right, so let's continue.
Go ahead.
Yeah, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ bá yín sọ àwọn nǹkan kan ni.
Ẹ máa sọ.
Because mo dákẹ́ láti join. And the reason tó jẹ́ kí n dákẹ́, I've been watching your program for a few days and I decided to keep quiet. I don't want to talk. Torí mo mọ̀ pé tí n bá sọ̀rọ̀, I know what and what tó máa ṣẹlẹ̀. But reason tó jẹ́ kí n dákẹ́ ni pé hideout ni mo wà mà. Hideout ni mo wà. Nǹkan tí ìyá
You can hear what she said. She said she's in hideout at the moment. Okay, we need to understand that point. She's in hideout at the moment. Okay, this is not Nigeria. Why would somebody want to be in hideout in the UK? If your life is being threatened, the first thing you need to do is report to the police. Okay? If you think your life is at risk, the first thing you want to do is report to the police.
Olúborí tó sọ mí dà, òun ló jẹ́ kí n wà ní hideout. So that is why tí mo ṣe dákẹ́ tí mi ò sọ̀rọ̀. But ṣé ló ti dé point ẹ pé I want to tell you some things.
Go ahead.
Gbogbo nǹkan tẹ́ sọ, everything tẹ́ sọ so far, they are true, they are right.
Go ahead.
But mo tún máa wá burst brain yín because ẹ máa gbọ́ ilé. Ṣé really ìṣẹ̀lẹ̀ sí mi kò ń ṣe sórí tí mo lọ mú wá. It happens to me. And torí nǹkan tó ṣẹlẹ̀, mo ní láti sá kúrò nígboro London. Hideout ni mo wà níbi tí mo wà yìí. Nobody tó mọ ibi tí mo wà. But mo ń wo program yìí pẹ̀lú profile ọmọ mi. Ṣé rí owó ni mo máa ń ṣe, member ṣọ́ọ̀ṣì ìyá Olúborí ni mí. Owó ni mo dẹ̀ máa ń ṣe, mo ní ṣọ́ọ̀ṣì tó mo máa ń ṣe money transfer. But Ọlọ́run really gbọ́ àdúrà mi, ẹ̀mọ́ tó bá léèyàn rí èèyàn bá ojú rere pàdé. Àìmú really bá ojú rere àwọn èèyàn pàdé ní Nàìjíríà fẹ́ pé wọ́n fi owó gidi wọ́n fi ń trade pẹ̀lú mi tí mo máa ń bí mo bóyá báwọn ọba yẹn tó bá fẹ́ wá sí London, èmi ni mo máa bá wọn ṣẹ́ owó.
Àwọn tó wọ́n rajà ní China, èmi ni mo máa bá wọn ṣẹ́ owó láti nǹkan tí mo ṣe. Bó torí pé volume yẹn máa ń pọ̀, mo máa ń lo account ìyá Olúborí láti fi move, láti fi ṣe àwọn owó nígbà míì kí n fi gba owó. Ṣé mo pé ní Nàìjíríà ó ní limit ẹ lè ṣe wòye. Àní bíbá yìí náà ó ní iye owó tó lè wọnú account yín. So torí ẹ̀ mo máa ń lo account àwọn èèyàn láti fi lè ṣe àwọn transfer yẹn nígbà míì. So nǹkan tó jẹ́ kí n lo account ìyá Olúborí náà láti fi ṣe àwọn some transfers nìyẹn. So wọ́n ti rí iye owó tí mo ní access sí. Wọ́n rí i pé mo máa ń ní access sí a lot of pounds. So wọ́n máa wá ń sọ fún mi pé ok, kí n yá church lówó. Wọ́n lè lọ ní di 30,000. Mo máa yá wọn, wọ́n máa sọ díẹ̀ díẹ̀, wọn ò ní tí sàn yẹn tán, wọ́n tún ti gba èmi. So ọ̀sọ̀ọ̀sẹ̀ mo máa fún wọn lówó oúnjẹ, ọkọ £100, ìyàwó £100. Gbogbo nǹkan tí mo sọ fún yín, mo ní evidence láti back ẹ̀ up ma.
Àní Olúborí ní tiẹ̀.
Mo ní evidence.
Àǹtí mi, Olúborí tiẹ̀ á ṣe ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ẹ máa gbọ́ mà, mo ní evidence láti back ẹ̀ up. Ọkọ máa gba £100, ìyàwó máa gba £100. Every week ló ń gba hundred hundred pound owó oúnjẹ lọ́wọ́ mi. So ìyẹn bẹ́ẹ̀ yẹn kò sí pé
Bó ṣé o mọ̀ pé o wà ní live ṣá? You hope you know you are live. The whole world is listening to you.
At this point, she was not aware she was on a live broadcast. She was not aware she was on a live broadcast. Many of you that call into live broadcast to gbé borun, to reveal people's identity, to reveal people's secrets, to destroy people's images. Do you think you are doing a good thing for yourself? And tó bá bà ti ẹnìkan jẹ́, ẹnìkan náà ló máa bà tiẹ̀ jẹ́ now. You understand? So for all these people who call into live shows to think you are trying to destroy somebody, your own is coming as well.
well, I would have loved kó má jẹ́ pé mo wà live ma because yes.
Okay, so I will cut it off and I will call you back because mo wà live.
You can see she was stopped immediately. All right. If you have anything truthful to say, I'm not saying she's lying, okay? If you have anything truthful to say, why do you have to stop what you're saying because you found out you were on a live broadcast? Why did you have to stop it? And why was the video removed immediately after the broadcast? Why? If everything that was being said was meant to be true. I'm not taking sides, okay? I want people to be open-minded, all right? Nobody is a saint. I am not a saint. Prophetess Mary Olubori is not a saint. Pastor Israel is not a saint. In fact, there's nobody in this world that is a saint. So, who are we to judge anybody?
Children of God, nǹkan tí mò ń rí lójoojúmọ́ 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 lélẹ́yìí. A lot of people are in bondage. Nígbà tí mo wá síbi tí mo ní àwọn èèyàn wà nínú bondage, ṣé ti gbọ́? Nínú London, ọmọbìnrin yìí lọ sá, ó sá, ó sá, ó sá kúrò ńlùú for somebody, fún ènìyàn alára ara bí o tiẹ̀. Olúborí wàá fẹ́ ṣẹ̀sín. Mo sọ fún ẹ kó máa ṣẹ̀sín. Tèmídayọ̀ fọ́tò, olórí burúkú ni ẹ́ Tèmídayọ̀. Mo tún sọ, olórí burúkú ni ẹ́. Gbogbo nǹkan tó ṣe pátápátá ni Ọlọ́run máa sọ ẹ̀san ẹ̀ fún ẹ ní orí cyberspace yìí. Continue o. Bọ̀ sọ pé o ti ń pakú, o ti ń ṣe, o ti forí kàn, o ti forí gba èpè. Tèmídayọ̀ photos, o ti forí kàn láti wákàtí yìí lọ. Kọ́ o ṣiṣẹ́ gbà lórúkọ Jésù. Ṣé gbogbo nǹkan tó ń sọ yẹn, ara ẹ̀ ló mú dá padà fún ẹ. Olúborí sì wọ́n ń tẹ̀lé rò ó láṣẹ yẹn kò ní náàdà àgbá òbí.
Let me just chip in. Nobody has instructed me to do what I'm doing. Okay? As I said, these people are people I love. Nothing is going to change it. All right? If you love somebody, irrespective, you will continue to love them. That is what love is about. I love Pastor Israel Olubori. I love Prophetess Mary Olubori. I love the kids, all the children. I love the church, but I'm not a member of the church. Okay? Nothing is going to change that, irrespective of what is being said. Nothing is going to change that. Okay?
Ní because àwọn èèyàn wọ́n ti tọ̀ sínú ibi tó ti ń ṣe nǹkan. Agbára ẹ ti bàjẹ́. Àwọn èèyàn ń go through hell. People are going through hell in the hands of all these stupid pastors, especially the illiterate ones. Àwọn tó gbà wájú iléèwé kọjá yẹn, they are deadly.
I have decided to do this broadcast on Temidayo London because on Ola Temidayo, so many people have been blocked. I want to give people the opportunity to say what they want to say. That's why I'm doing it on this platform. All right. If I was to have done it on Ola Temidayo, a lot of enemies have been blocked. They will not have been able to see this or pass on what they think. All right. I'm not going to block anybody. This is a free platform for people to air their views on the aspect I am dealing with and nothing else. All right.
I have to go. Hello. Hmm?
I think the lady, after realizing she was on live broadcast, I think she called back.
Mo ṣe pè ẹ́ láti jọ ìṣe ẹgbẹ́ òun mi rí, ṣé mo pè yín rí mà?
Rárá o, ẹ pè mí o.
Okay, good ma. Ṣé ẹ rí i sìn, mo rí i tí wọ́n ti kọ, wọ́n ti send message. Wọ́n ti sọ pé èmi wà lára àwọn tó fún yín ní information and they are saying that
Níwájú ẹ Ọlọ́run, ẹ wait, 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 wait. Níwájú ẹ Ọlọ́run Elédùmarè. Yorùbá yín sọ̀rọ̀ rí, I'm speaking to you for the first time.
God bless you ma. Ṣé ẹ rí tí mo ṣe pè yín, wọ́n mention orúkọ mi, wọ́n ní mo wà lára àwọn tó wá fún yín ní information. So wọ́n ní àwọn máa gbé blogger dìde pé blogger máa wá blog mi.
Ìbá yín sọ̀rọ̀ rí.
Èmi gbogbo wa ní dúró kí blogger wá blog mi o. Gbogbo nǹkan tẹ̀yìn àti ìyá Olúborí tajọ tẹ̀sílẹ̀ fi jóná. Èmi gbogbo fúnra mi máa wá tú ara mi síta. Mo wà ní hideout mi gan. Mi ò jẹ́ kí n ní peace because they supposed to give me peace now.
Kò sí sórí ẹ ní sí ní hide house mọ́. Mo sọ fún ẹ pé Olúborí máa ṣe ẹ̀wọ̀n.
Mo fi wọ́n sílẹ̀, mo fi gbogbo ọ̀rọ̀ mi, mo fi mọ Ọlọ́run. Ṣùgbọ́n sí tó tún wá dárúkọ mi because I don't want to keep quiet anymore. Mi ò lè wá dákẹ́ kú. Wọ́n ti dárúkọ mi sí wípé mo wà lára àwọn tí wọ́n fún mi ní information. Pé àwọn dẹ̀ lòdì ọ̀rọ̀ ti tèmi lọ́wọ́. Ọ̀kẹ́ kan go ahead tó lọ lòdì ọ̀rọ̀ mi. I don't care. Èmi gbogbo àwọn lòdì ọ̀rọ̀ ti tí wọ́n sì. Àwọn méjèèjì àwájọ jẹ́wọ́, àwájọ dúró, àwájọ tó ẹjọ́ yẹn. Wọ́n tí mo ṣe pè yín padà nìyẹn mà. Tẹ́ bá ti ṣe tán mà, èmi àti yín máa sọ̀rọ̀. Èmi ò ní sọ̀rọ̀ lásán. Èmi ní evidence ni màá fi bá ti tèmi ọ̀pọ̀ ni. Ẹ jẹ́ ká carry on mà. Tẹ́ bá ṣe tán ẹ pè mí mà.
All of you under the sound of my voice.
Okay. Once again, the lady that was speaking in there that called into the show, I have no problem with her. I've never had a problem with her. Okay. That I'm playing your voice, apologies if you feel offended. I'm only trying to bring in some light into this matter. When I got to know about all this information flying all over social media, I have not spoken to Prophetess Olubori since this thing started. I have not seen her. In fact, I don't think I've seen Prophetess Olubori before the lockdown. I don't think I've seen her before the lockdown. So probably the last time I saw her was when I went to the church, which I can't remember. So I went to see her yesterday. And I said, because I'm very close to her, she relates with me very well. She respects me. I respect her. You understand? We have a very, very good relationship with mommy and daddy. And I went to her and I said, what is going on? What is going on? There is this video out there of one of your church members that has called in, okay? That is the only matter I am dealing with, this particular video. I am not dealing with any other thing, all right? I keep saying it, there's nobody who is a saint. If you are going to a church and you decide to bless the man of God or the woman of God, that is your own wahala, so long as you have not been put under duress to give them anything, okay? It is your own wahala, all right? I go to churches, I bless my pastors, I bless people. I'm not being put under duress to do it. So if anybody decides to bless their pastors or their wolis or whatever, that is your own cup of tea, okay? That is on your own cup of tea. Kò sẹ́ni tó fi oògùn kankan mú ẹnì kankan láti gba owó lọ́wọ́ anybody now.
You get? So, go and charge it. Okay, so I spoke to Prophetess Mary Olubori about this, and she was very, very open to disclose to me every single conversation that has taken place between her and this particular lady. I'm not going to mention her name, okay? I'm talking of the lady that called in. She was very, very open to disclose everything that transpired. One second. Okay. To the extent of sending me, let me see if I can turn this around. I don't know how I'm going to show this. Sending me all the screenshots of their communications, all the appreciations when she gave her a gold. You can see the picture. I don't want to show her face, to be honest. Okay, I think I'll show this particular. Let me turn this around. I don't want to show her face. You can see her with the prophetess where she was appreciating the gold that was given to her. So many communications between them, so many voice notes, so many voice notes. Okay, so many communications, so many screenshots, as you can see. You can see voice notes. These are voice notes between both of them. All right? Loads and loads of voice notes. One of the allegations, if I'm very, very right, is that she's in hiding because she is in financial problems as well. And maybe she is alleging that Prophetess Mary Olubori has taken her money. I am privileged to a lot of information, okay? But I am not going to divulge at the moment. This woman in question has done business with so many people, all right? She has done business with so many people, which has gone wrong. There is a particular case of somebody, it's 150,000 pounds, okay? That has got nothing to do with prophetess. To the extent that prophetess had to get one honorable, okay, and I'm not going to mention names, and somebody very high in the police in Nigeria to handle her case for her. All right, I am not going to be talking too much. I'm still coming back. I am going to play a response from Prophetess Mary Olubori in a minute. One second. I'm going to play a response from her. One second. I think, I'm not sure if she sent it to me on, she sent me a lot of information. Let me try to see if I can find out. One second, please. That's why we have to be very, very careful on this Facebook. We need to be very, very careful. Which one is it? Let me see.
Fún mi lè ká ọtí tí mò ń wo gbogbo àwọn conversation wa. Ẹ wá wo bó ṣe bà mí jẹ́ lánàá, wọ́n dẹ̀ ti lọ pull it out.
Okay, this is Prophetess Mary Olubori. I think she, normally when Prophetess wants to communicate with you, what she does is sends a voice note. Okay, she hardly types. Okay, she hardly types. She would send voice notes. Okay, and I believe anybody that has any information that needs to be brought out, they can bring it out. She is very transparent about what she does. And I'm going to chip in one thing. As I said, I'm not a spokesperson for them. Okay? My name was brought into this. I am not a spokesperson for them. Okay? They have asked me that I am not their spokesperson. And a number of people have contacted them saying that they want to take the case up, bloggers. And she said no, she doesn't want it taken up by anybody. Okay? She doesn't want the case taken up by anybody. Now, whatever Prophetess Mary Olubori does, or the husband, it is not a secret. Whatever they do in that church is always on live broadcast. They are always live on Facebook. They are always live on Instagram. So whatever they do is not a secret. If you have anything hidden to do, why would you be broadcasting everything you do on live Facebook and on live video and on live Facebook, live Instagram? Anytime I go to that church, I always cover on live Facebook. So anybody with anything to hide, Why would they be covering it on live Facebook and live Instagram? Even their functions at home are covered on live Facebook. Even their prayer programs, all-night vigils are covered on live broadcast. So anybody with anything to hide, why would they be doing everything they do on live broadcast? Once again, I'm not here to defend Prophetess Mary Olubori. I'm here to say the truth, okay? The truth about what I know. And I'm only talking about this particular phone call that was made. And why was it taken off Facebook? Now, I'm going to play Prophetess Mary Olubori's. I'm not going to show all the screenshots, all the information she sent. I'm just going to play this.
Owó tí mo ti fún mi lè ká ọtí tí mò ń wo gbogbo àwọn conversation wa. Ẹ wá wo bó ṣe bà mí jẹ́ lánàá, wọ́n dẹ̀ ti lọ pull it out. Kò mọ̀ pé yẹn gbọ́n sí speaker.
Wọ́n ti pull house down.
Bó ṣe pull it out dà. Bó ṣe bà mí jẹ́ pé mo omi ni mo jẹ́ kóun dẹni tó ń gbá side London, abẹ́ ẹ̀ wá gbà mí.
Wọ́n ní àwọn aláwọn èèyàn rẹ̀ mẹ́mi sẹ́rí chọ́ọ̀chì
Gold náà mo ń sọ̀rọ̀ bá ẹnìkan sọ̀rọ̀.
Ok.
Gold tí mo fún nìyẹn o, set of gold 18 karat gold mo ní kó lọ tà kó fi san gbèsè. There was 1.7 million ó wà ní ẹ máa gbọ́ ní voice note mo ya. 2 million owó rẹ̀ mo dẹ̀ ti fún, mo fún ní £1,000 odidi, mo dẹ̀ tún fún ní £800 lójú kíní bí ọdún wà bí ó ya fọ́tò tí mo kó fún ẹni tó jẹ lówó ní chọ́ọ̀chì. Ó dẹ̀ fi 200 tó kù, ó fi ra anointing oil 27 days. Ẹ wá wo adúrú irọ́ ọmọ tó yẹ pé ìjọ £500 mo ṣe ń bùn lówó mi yẹn, ìjọ £100, ìjọ £200. Gba bí ọdún ló máa bá mi fún, ìgbà míì èmi náà máa fún lójú iwájú pẹpẹ táwọn èèyàn dẹ̀ rí. Ẹ wo irọ́ tó pamọ́ mi.
I think there's a problem with
Ah, Ọlọ́run wà o.
Okay, so that was a voice note Prophetess Mary Olubori sent to me. You can see her frustration, okay? You can see her frustration. She has sent me so much information. I am not saying or defending anybody. I'm not saying anybody is right or wrong, but we have to be very, very careful. We have to be very, very careful, slow to judge. We are not meant to judge. Judgment is of the Lord. Okay? As I said, there are so many people that this lady is owing. She went into some financial problems, okay? Some serious financial problems to the extent that she was picked up in Nigeria. And Prophetess Mary Olubori has been supporting her with the police and some people in high places. All right? Sorry, somebody's calling. Continue to decline that. Now, I am going to play another audio. As I said, there are so many audios. So many audios. I am not taking sides. I want people to understand that. I am not taking sides.
Hello, Dare. Káàsán.
This is the lady that called in. Okay? This, you can see she mentioned somebody's name. I'm not going to mention, I'm not mentioning anybody's name. She mentioned somebody's name. Okay, let me turn the camera to myself quickly because I'm talking. Now, this is the lady that made a phone call. This is another audio that was sent to Prophetess Mary Olubori, all right? This is somebody who has got business dealings with this lady in question. I'm not sure whether this is the 150,000 pounds. I'm not sure, okay? But I'm going to play it. And before I continue playing it, let me tell everything. Let me say one thing. Nobody can bring anybody down. Nobody nínú ayé yìí can bring anybody down. Tọ́lọ́run bá fọwọ́ sí ló kù. If God says, I'm going to lift you up, no demon can lift you down. Okay? No demon. I repeat it. No demon. Who are we? Àwa kọ́ la dá ẹ̀dá now. Who are we to say that we will destroy another person that we cannot create? Who are we? We need to use our brains. We need to use our brains, especially some stupid followers that follow some people with mental illness. When you are following somebody that has mental illness, are you not a mad person yourself? Are you not a mad person yourself? Now let's continue. I have not come to play evidence yet. So let's play this.
Hello, Dare. Káàsán, ọjọ́ mẹ́ta. Family ńkọ́? Well, má bínú pé ó take me ní time láti send message tí mo send yìí. It's been one thing after the other, but I give God all the glory pé I'm still alive anyway. So, but àkọ́kọ́ náà, I'm sorry for everything. I know it's hard, but I can only apologize and to talk about how we can move on. It's never my wish. Oh, ṣe nǹkan tí ò dáa fún mi. You want me to be at least just you wish me well. So tí n bá wish you bad, ó kú mi ó kọ Ọlọ́run. That is just it. Ó kú mi ó kọ Ọlọ́run. Ọlọ́run ọkàn mi. The whole heart tí mo fi bẹ̀rẹ̀ business yìí pẹ̀lú ẹ̀ is only God that can testify to it. So because I kò sọ̀rọ̀ nǹkan tí mo lè sọ tó tà mọ́. I know I really messed up big time. But Dare, it's never intentional. Mo fi Ọlọ́run bẹ̀, kò ń ṣe intentional. Ó yí mọ́ mi lọ́wọ́ náà ni.
Sorry, before I continue, I don't know who Dare is. I'm not too sure if that is the person that she had a business dealing of £150,000. But I see some people commenting saying that Dare is the husband. Okay, I'm not sure. I'm not sure. But let's continue listening to this.
But mo mọ̀ pé tẹ́mi bá wá, ìrètí wà. That is all I can say. Yeah, concerning gbogbo nǹkan tó ṣẹlẹ̀, everything, owó and even àwọn owó tó san sí account mummy Olúborí, that is my prophetess. Well, ibi tí mummy ti wà involved tó dẹ̀ ń dùn mí gan because ẹ̀dùn ọkàn ló jẹ́ fún mi torí pé mummy ò mọ anything nípa nǹkan tí mò ń ṣe, as in bí mo ṣe ń ṣẹ́wó ṣe gbogbo ẹ̀, wọn ò mọ anything nípa ẹ̀. The only thing tó ṣe wà involved ni pé tó bá fẹ́ ṣẹ́wó sẹ́kọ̀ọ́, èmi náà ni mo lọ bá wọn pé kó jẹ́ kí n máa bá wọn ṣẹ́wó sẹ́kọ̀ọ́, because wọ́n ní málà tó máa ń lò. Èmi ni mo lọ bá wọn pé, "Mummy, ẹ máa kó owó lé lọ síta, pé jẹ́ kí n máa bá yín ṣòwò yín sẹ́kọ̀ọ́." Reluctantly ni màmá yẹn tẹ̀ fi ń kó wọn sílẹ̀ kan ní kí n máa bá wọn ṣe, because ó dàbọ̀ sí use mo máa lam tí wọ́n máa lò. But as a member church wọn tó dẹ̀ mọ̀ pé at least èmi náà mo ń ṣẹ́wó, òun náà ṣe ń ṣẹ́wó lọ́wọ́ mi. Gbogbo owó tí mummy ṣe lọ́wọ́ mi pátá, gbogbo ẹ̀ wọ́n ti fún mi ní pounds, wọ́n ti fún mi ní pounds. So ó wà very very, in fact, ó jẹ́ ó kún ara nǹkan tó ń dùn mí, tó ń fọ́ mi lórí, because mo torí pé mo fún wọn ní account ẹ̀ direct kò sanwó sí, ó jẹ́ kán wá drag into this issue tó yẹ pé kò jẹ́ kí n ó jẹ́ kí gbogbo ẹ̀ tiẹ̀, ó jẹ́ kó tiẹ̀ wá dojú pọ̀ pátápátá, because account wọn tó ń lò, account ẹyọ kan tí mummy ní nìyẹn tó ń lò. So àwọn owó olówó, owó àwọn owó nǹkan mi tó yẹ kán ṣe everything, ó kàn há sínú account time tẹ́wọ́ kọ́ tì yẹn kó tó di pé wọ́n ṣẹ̀ wá ṣe. So wọ́n tún pé wọ́n tún wá sí lẹ́lẹ́kejì, it's another issue. Well, fine, all is well and good, Dare. Mo understand pé fine, mi àti ẹ̀lájọ ní issue. Even all other people náà tí wọ́n ti account wọn tó jẹ́ pé àwọn míì wà, mo kàn máa ń lo account wọn nìkan ṣe pé bóyá wọ́n ra owó lọ́wọ́ mi, mo kàn máa ń lo because sórí limit, mo kàn máa sọ pé alágbájá, ẹjọ́, ẹ jẹ́ kí n sọ gbogbo wọn náà, they are drag into it, ẹ pé wọn ò tiẹ̀ take it easy pẹ̀lú mi.
Did you realize that there are so many people involved in this money issue? So many people involved. We are talking of a lot of money involved. Millions and millions of naira. Hundreds and hundreds of thousands of pounds is involved in this matter. It's a very, very big matter that has been taken up by the police in Nigeria as well. And this has got nothing to do with Prophetess Mary Olubori. And from my understanding, Prophetess Mary Olubori is not threatening her life. She is not threatening her life. And the lady in question, if you feel you are being threatened, your life is at risk, your life is at danger, please report to the police. Okay? I would even support you. If you think your life is at danger, please report to the police. You have not done anything wrong to me. Okay? I got to know you, myself, your husband. We get on very, very well. I have no reason to have any issue with you. Okay? One second, I'm cutting off the phone. I have no reason to have any problems with you. Okay? All right? I want peace to reign at the same time. But at the same time, we have to be honest to one another. We are not here to destroy anybody. Nobody should be here to destroy anybody.
Okay? People who are calling me, please stop calling me. I'm going to continue playing the audio.
Àwọn gangan bá mi fa wàhálà gidi gan bíbá, oríṣiríṣi nǹkan náà ti ṣe sí mi. But mi ò, èmi náà mi ò, there is nothing I can do about it ju pé kí n kàn máa bẹ̀ wọ́n náà lọ. Àwọn tí ò gbẹ̀bẹ̀ náà wà tẹ́ pé wọ́n go to extreme, but fine. Àti kọ́kọ́ bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn, that is just it. Honestly, because ó kọjá agbára mi. Mi mọ̀ pé I will get to this level. Mi mọ̀ pé ọ̀rọ̀ yìí máa rí báyìí. Mi mọ̀ pé I will get, mo ṣáà ti ń ṣòwò before kí tó meet ẹ̀ Dáre. Mo ò ní issue tó rí báyìí rí in my life. Mo fi títóbi Ọlọ́run bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ títorí Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi náà eré kí n yanjú ẹ̀. Mi ò ní plan pé mo ò ní sanwó yìí. Kò sí nínú plan mi pé mo ní sanwó yìí fún ẹ. And gbogbo eré tí mo ń sá náà nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ yìí, I will start communicating with you. The reason tí mo ṣe pè é ni pé mi ò tí ní tangible source of funds kankan tí máa sọ pé okay o, okay Dáre gbà báyìí. And mi ò fẹ́ look like a nuisance kí n máa fún ẹ ní ọjọ́ tí mo mọ̀ pé kò sówó kankan tí mo fẹ́ fún ẹ, kí wọ́n á lọ máa dá
Okay, from this communication, I can confirm that yes, she is owing this particular person. Okay, I can confirm that this is not the husband. She is owing this particular person as well. As I said, I'm not too sure whether this is the person that she owes £150,000 from what I have been told. I'm aware that some people want to call in. Please, this is not a call-in show. Please, please, please. I am not ready to take sides. Okay, I don't want anyone to be attacked. All right. If there could be a resolution to this matter, that would be my greatest aim. Okay, so calling in is not going to help the matter, but I'm just trying to throw some light into what I know to be true. I'm going to continue playing the audio.
ẹjọ́ kó wá díjọ́ yẹn kẹ̀ máa retí kí tún bá tọ̀ mọ́. Ṣé wọn pé gbogbo yẹn a ní ìdẹ̀mọ́. So I want to be sure pé okay o Dáre, iye báyìí ni mo lè rí fún ẹ lóṣù o. Màá dẹ̀ máa san tí mo dẹ̀ mọ̀ pé ó certain. Tí ó ṣe pé bóyá o ṣe máa máa pè mí up and down kí n tó lè send ẹ̀. So that is why tí mo ṣe ń hold on pé fún mi ní time díẹ̀, fún mi bóyá bíi few months, jẹ́ kí n
My darling Queen Willie, I've seen your message that people want to call in. As I said, I don't want to turn this into a different saga, okay? I just want to shed some light, okay? To shed some light and for people to understand that there are always two sides to a story, all right? So for many of us that go onto people's platform and are cursing and doing so many stuff because you've had one side of the story, a lot of you, ẹ máa forí yín gba èpè. Ṣé ti gbọ́? Ẹ máa fi orí yín gba èpè. Don't go and be carrying people's curses that you know nothing about, all right?
Wà jẹ́ kí n wà sure pé okay, ó yẹ kí n ṣiṣẹ́ ṣe gbogbo ẹ̀, but it's one issue after the other, health me and everything, but mi ò ní choice, I have to go back to anyhow I can do. Màá ń lè mọ̀ pé okay, oye báyìí màá máa fún ẹ every month, màá dẹ̀ máa pè é, màá máa san. Kọ fún mi ní few months, jẹ́ kí n gather ara mi together, jẹ́ kí n lọ wáṣẹ́ tí màá ṣe. Màá dẹ̀ pè é, màá sọ fún pé okay, oye báyìí tí màá sì mọ̀ pé iye tí màá máa gbà lóṣù rẹ̀, okay, iye báyìí màá máa yọ sọ́tọ̀ láti fún. Then we'll start from there. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dìde Dáre tẹ́ pé gbogbo owó yìí sísan ló máa jẹ́ lórúkọ Jésù láìpẹ́ náà dẹ̀ ni. So jọ títorí Ọlọ́run, mummy Olúborí wọn tiẹ̀, in fact mo kàn ó really sadden heart mi tí mo ṣe tẹ́ pé wàhálà ti tèmi gan, ó tún wá ń kó bá wọn náà, wọ́n affect wọn because àwọn náà need account wọn láti ṣe a lot of things. But at the end of the day, mummy ò bá mi ṣe owó, wọn mọ̀ pa owó tí mo ń ṣe, wọ́n ra owó lọ́wọ́ mi ni, wọ́n tètè san gbogbo pounds wọn. So bó wọ́n ṣe ń wà carried along, bó ṣe ń wà dragged into all this, even church gan mi ò lọ for some time. I've not been to church. I've not been. She was like worried about me. Torí ẹ̀rù gan bá wọn pé kó lọ́ọ́ má tẹ̀ jẹ́ kí n kankan lọ ṣe mí. But still no, alágbélébù náà ló máa gbá gbélébù ẹ̀.
Did you realize that she said she has not been to church? Okay, and mommy has been, that's Prophetess Mary, has been worried about her, okay? Of course, there are reasons why she has not been to church because of these financial issues, all right? Could that be that time? Could that be the time she's been in hiding? And you could see her confirming that Prophetess Mary Olubori was so concerned about her. So why would somebody who is so concerned about you be the one that is threatening your life? I don't get it. I am not taking sides, please. I'm only trying to shed light.
But mi kàn fẹ́ kó jẹ́ pé bóyá ọ̀rọ̀ mi máa máa affect wọn all the time. Òun ni mo ṣe ń try láti wò pé Mi ò, I don't know. Mummy ò, mummy, in fact, she's innocent. Wọ́n ti ẹ̀ mọ̀ kọ́kọ́. Wọ́n ò mọ̀ kọ́kọ́.
Did you hear that? She said, Mommy Olubori, she is innocent. One month, meaning she does not know anything about what is going on with these financial issues. Did you hear that? Okay, did you hear that? So many of you that go to various platforms to comment rubbish, many of you ẹ máa forí yín gba èpè tó yẹ kẹ́ gbà. Let's continue.
The only problem tí mo ní ni pé mo ní kàn kẹ́ bá mi sanwó sí account wọn direct. That's the only problem tí mo ní pẹ̀lú account tí wọn. Wọn ever kò ṣe pé bóyá mo wọ́n ní pé ẹ Dúpẹ́ sáré yá mi lówó ẹ̀ náà. Wọ́n ra owó lọ́wọ́ mi ní tọ́tẹ̀ ti fún mi. In fact, wọ́n ti sọ pounds gan fún mi kí tó sọ náírà fún wọn. So Dáre, mo bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ Ọlọ́run. Anything tẹ́ bá lè ṣe láti ṣe account mummy tó tẹ̀ jẹ́ mummy nìkan, àwọn yòókù well, wọ́n ti dára oríṣiríṣi fún mi, fine. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, with time everything will be fine. But tẹ́ bá anything tẹ́ bá lè ṣe, àbí nǹkan tó bá mọ̀ pé òun fẹ́ kí n ṣe, just tell me. I don't know, I don't know. Mo mọ̀ pé Ọlọ́run á gba gbogbo ògo. Ọlọ́run tó jẹ́ kí ọ̀tá mi ti kú kó tó dé ni. Mo mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ ṣe ni. Mo dẹ̀ mọ̀ pé ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ. So Dáre, mo tún bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, I know I have wronged you. There is nothing I can do to correct that. But Ọlọ́run nìkan ló lè intervene on that. But still no, just believe pé ó ní nǹkan kan tó náà fẹ́ fi mú jáde. I'm telling you, ó ní nǹkan kan tó náà fẹ́ fi mú jáde ni. Jọ títorí Ọlọ́run, please, way forward ní ká wá, and in few months I'll be able to tell you pé okay, iye tí màá máa fún every month lélẹ̀, and I will stand on it.
Okay, I have played two voice notes out of a lot of voice notes. All right. As I said earlier on, there are so many people involved when it comes to the financial disputes that is going on with this lady that called into the show. When I started, I told you about the guy that called me last year. I'm not going to mention his name. There's no need to do that. He is one of the big names when it comes to exchanging dollars in UK. This guy called me and told me about £100,000 that he gave to the lady in question. And he's been trying to get that money for a number of months. And he called me because he knows I go to the church and I know the prophetess and I know the lady in question. So there are so many people involved. So many people involved. And the money involved is a lot of money. It's a lot of money that EFCC are involved as well. EFCC are involved as well. I am not a spokesperson for the Oluboris. I just want to shed light into what I know and why was that video taken down? Why was the video taken down? Okay? I am going to be coming back. Okay? I have loads of evidences, voice notes, screenshots, so many things. I'm not here to defend anybody. I want people to be aware of the truth and stop relying on people who are here to destroy one another. Okay? Nigerians, especially Yorubas, why must we destroy one another? Why must we destroy one another? Have we thought about how many people have died during the COVID season? That it is still in some people's mindset to destroy one another. Have a lovely day. God bless you all.